Kábíyèsí Olùbàdàn, ó kù kinní kan tẹ́ ẹ gbọ́dọ̀ ṣe fún wa o. Olùbàdàn ṣeun ṣeun, Ọba Sálíù Àkànmú Adẹ̀túnjì. Kábíyèsí ti ṣàlàyé ọ̀rọ̀ báyìí. Ọba náà lábẹ́ baálé Ṣàṣà ní Sẹ́ríkì wá, kó yéé ṣe fúlẹ́ńgẹ-fúlẹ́ńgẹ tí ò sí kan káàkiri. Níbi ìpàdé tó lórí àwọn Fúlàní náà àtàwọn olóyè Ìbàdàn bólúbàdàn ṣe lọ̀rọ̀ yìí ti wáyé. Níbi tọ́ba náà ti sojú abẹ níkòó pé ipò tíjọba ń to Sẹ́ríkì Ṣàṣà sí kò tọ́ sí i rárá, nítorí abẹ́ baálé Ṣàṣà, Olóyè Amusa Ajani ní Sẹ́ríkì náà wà. Kódà ipò rẹ̀ ò tí ì tó ti mọ́gàjí rárá. Olùbàdàn sọ pé ètò oyè ìlú Ìbàdàn ò rújú rárá, kí kálukú mọpò ara rẹ̀ ni. Ó lóun yòówù tí Sẹ́ríkì Ṣàṣà bá fẹ́ẹ́ ṣe ńbàdàn, abẹ́ baálé àdúgbò ẹ̀ ni yóò ti gbàṣẹ. Dájúdájú eléyìí ò lè tẹ́ Sẹ́ríkì Ṣàṣà lọ́rùn nítorí agbára burúkú táwọn ìjọba ti fún un. Ṣebí lójú wa ńbí ní Gómìnà Mákindé ṣe káwọn gómìnà ẹlẹgbẹ́ ẹ̀ márùn-ún lẹ́yìn tí wọ́n lọ sọ́dọ̀ Sẹ́ríkì Ṣàṣà, tí wọ́n lòun ló lè wá láàfíà fún wọn. Baálé Ṣàṣà fúnra ẹ̀ wà ńbẹ̀, ìjọba ò ṣe bí ẹni póun rí i. Bẹ́ẹ̀ bíjọba ò bá ṣe é dáadáa ni, ilé baálé Ṣàṣà ni wọn ìbá pèpàdé sí. Níbẹ̀ ni Sẹ́ríkì ìbá ti wáá bá wọn. Bó bá wàá bá wọn ńbẹ̀, òun náà yóò mọ̀ póun ò já mọ́ kinní kan, agbára rẹ̀ yóò dínkù, yóò sì mọ bí yóò ti máa ṣe láàrin àwọn èèyàn tí wọ́n gbà á lálejò. Ṣùgbọ́n ọ̀rọ̀ náà bà ní o, kò tí ì bàjẹ́. Níbí yìí sì lolùbàdàn ti níṣẹ́ tí wọn yóò ṣe. Àkọ́kọ́ ni láti fún baálé Ṣàṣà yìí lágbára débìí pé ọ̀rọ̀ yòówù tó bá kan agbègbè Ṣàṣà, baálé náà ni wọn yóò fà á lé lọ́wọ́. Ohun kan náà ni kó sì sọ ohun tí Sẹ́ríkì Ṣàṣà bá yẹ kó ṣe fún un. Lọ́nà kejì, nígbà yòówù tí wọ́n bá tún fẹ́ẹ́ fi Sẹ́ríkì kan jẹ́ níbi yòówù ńlùú Ìbàdàn, kólúbàdàn má bá wọn dá sí i mọ́. Baálé àgbègbè náà ni kó fi Sẹ́ríkì náà jẹ́, kí wọ́n kàn wáá mú un fọlùbàdàn lẹ́yìn tó bá ti joyè ẹ̀ tán, kó lórí àwọn ọba náà fàṣẹ sí i ni. Ariwo tí Sẹ́ríkì Ṣàṣà eléyìí ń pa kiri ni pé Olùbàdàn ló fóun joyè. Òótọ́ sì ni, Olùbàdàn Àṣàníkẹ́ ló fi í jẹ́ Sẹ́ríkì Ṣàṣà tó sì gẹṣin funfun lọ́jà àbá. Eléyìí ò gbọ́dọ̀ wáyé mọ́ o, nítorí bí ìgbà tá à ń fọwọ́ ara wa ṣera wa ni. Kólúbàdàn sì kìlọ̀ fún gbogbo àwọn ìjòyè rẹ̀ kí wọ́n má lọ́ọ́ kó màálùú ságbo àwọn Fúlàní mọ́, nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjòyè àtàwọn olóṣèlú yìí ni wọ́n ní màálùú lọ́dọ̀ àwọn Fúlàní yìí. Ohun tó sì pa wọ́n lẹ́nu mọ́ tí wọn ò lè sọ̀rọ̀ gidi síta látìgbà tí wàhálà yìí ti bẹ̀rẹ̀ nìyí. Lọ́nà kẹrin, kólúbàdàn ṣèkìlọ̀ kí wọ́n má gbé màálùú látọ̀dọ̀ Sẹ́ríkì Ṣàṣà wọnú ààfin òun mọ́. Kò sóhun tó burú fọ́ba láti gbẹ̀bùn lọ́wọ́ àwọn tí wọ́n bá wà nílùú ẹ̀, ṣùgbọ́n ẹ̀bùn màálùú tí Fúlàní yìí máa ń fáwọn ọba wa, ẹ̀bùn láti rà wọ́n ni, tí wọn yóò sì fi màálùú gbọ́wọ́ lé wọn ńlàákàyè, láti ṣòdodo yóò sì dẹ́tíkẹ́. Àwọn nǹkan tí Kólúbàdàn Adétúnjì ṣe fún wa rèé. Tó bá ti ṣe bẹ́ẹ̀, ilẹ̀ Yorùbá ò ní í gbàgbé ẹ̀, kódà lẹ́yìn tó bá ti dàgbàdàgbà tó bá lọ. Ẹ fàwọn Sẹ́ríkì Fúlàní wọ̀nyí sáàyè wọn o, kí wọ́n tóó balẹ̀ Yorùbá jẹ́. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.